Ọlọ́run jẹ́ lẹ́ni rẹ̀ bí mi tí ó bí ọ ló ti bí ọ. Ọlọ́run jẹ́ bímọ rẹ̀ làdúrà tó lè gbà.
Allah.
Méjèèjì lọ́wọ́ gbà lẹ́yìn lórí.
Alhamdulillah.
Ẹrẹ́ni rẹ bí ẹ̀yin náà tún bí àwọn ọmọ rẹ tó kọ wọ́n ń bẹ nínú ìwé orílẹ̀-èdè Nàìjíríà àti ìwé àgbáyé. Kọ̀ wá sí tójú orí bẹ́ẹ̀ bíbí yín ni. Bàbá tó bí yín òró lẹ́pa. Nígbà tí ń ṣe sẹ́nítọ̀ òró lẹ́pa. Nígbà tí wọ́n ń ṣe balógun fún bàbá tìmì wọn òró lẹ́pa. Àìró lẹ́pa yẹn lọ́lọ́wọ́ á ní ẹ̀san wo ni màá san fúnra jẹ́ Adélékè àwọn ọmọ rẹ̀ ọ̀yànjú.
Allah. Wajibatun li shukri.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo bá yín dú, ọpẹ́ títọ́. Ẹrẹ́ ni tọ́ yín. Ẹ ní àwọn mẹ́ńtọ̀ gidi. Lára wọn ni Letitia Adétúnjì Adélékè. Kó tó wá gbéṣẹ́ fún Dr. Deji Adélékè. Àwọn mẹ́ńtọ̀ yín nìyẹn. Nígbà tẹ wá débi tẹ́ ń lọ tán, wọ́n wá fà yín léyè yín lọ máa mọ́nítọ̀ rẹ̀. Wọ́n wá.
Shukri birahu fashukruhu min birri.
Bàbá gómìnà, the governor of Osun State.
Ìmọ̀lẹ̀.
Ọlọ́run tó wá ní àwọn tí wọ́n jẹ́ mẹ́ńtọ̀ yín, wọ́n tún wá láàánú lójú. Ọ̀ṣun ògbómọ̀ ní dàgbà, àwọn godfather ní òjò lókè. Godfather yín ìjọ kìíní àná tó gbé yín débẹ̀, òun náà lọ sọ fún yín pé tẹ́ ẹ bá sowó aráàlú bí ó ti dáa, yín expose yín fáyé. Èyí ó ti tó lọ́rọ̀. Èmi jọ wọn bá ti búra fẹ́lómi ni wọ́n ti máa sọ iye tí ó mú wa. Lára àwọn tí Ọlọ́run yàn tì yín, ìní òde kíbílẹ̀ ọ̀sán wọlé ààrẹ.
Allah.
Gómìnà wo ni ẹ lè gbẹ́sẹ̀ lálókẹ́sẹ̀ local government rẹ̀ tí nǹkan ò ní ti dé? Ẹ sọ lọ́ọ̀ fún mi. Ẹ wí dáadáa o, ẹ fẹ́ yà láìpẹ́ o. Ẹ sọ ẹ ṣe mọ́lẹ̀ dáadáa. Ọmọ yahoo tó fojú olóore kú bí. Àwọn ọmọ yahoo tó dé mọ́tà tó wà lọ sọ̀kò má ṣe tàn án ní sẹ́yìn tó fojú olóore kú bí. Ẹni ó fún lórí tó wà lẹ̀ lóko. Ẹ ṣe mọ́lẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí kí n gbọ́.
فكيف شكري بره فشكره من بره.
Mr. Governor sir, ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta tí mo bá ń dú, ó lọ pé àwọn tí ń bá yín ṣiṣẹ́. Gómìnà míì ọ̀dọ̀ àwọn tí ń bá ṣiṣẹ́ ló ti ṣubú. Àgbáriwo House of Assembly, ibẹ̀ láriwo sì ti máa wá. Lẹ́yìn àgbọ̀ wọn ti gbé mẹ́sì lẹ̀ o, wọ́n ti kan lórí o, wọ́n ti sí kàmánú lé o, dẹ́bùtì wọn ní ọ̀gbọ́dọ̀ wọlé o. Ọlọ́run wa ń bá yín ṣe, kò sí ariwo bí tí wulẹ̀ ọmọ. Àwọn kẹlẹ́ Ọlọ́run kò tì tí òjò sáriwo. Àwọn kan ní àwọn tó lọ ń kó tì yín yẹn, àwọn ni wọ́n ń tọ́ yín sọ́nà tí wọ́n ò jẹ́ ṣiṣẹ́. Mo bá yín dúpẹ́ eléyìí náà.
Alhamdulillah.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta wa lọ́pẹ́ kádàrá yín. Ẹlẹ́ẹ̀kẹrin, mo bá yín dúpẹ́ kádàrá yín bẹ́ẹ̀ ti yàn. Orí àpèsè lẹ mú wá látọ̀run. Ẹ wọjọ́ tí wọ́n ti kọ Ọ̀ṣun àǹtẹ̀, àsẹ́yìn yẹn bá wí, ìwọ ni
ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Àsẹ́yìn lórí yẹn gbóde. Wọ́n lẹ́yìn ìmọ̀lẹ̀ gbogbo South West. Yóò rí bẹ́ẹ̀ lóòótọ́, compare with inú sọ̀tàsítọ̀ ọ̀gá lòpọ̀ náà àwa ìgbélé asùtàjòkó rẹ lọ. Àmọ́ tí ń ṣẹlẹ̀ nínú ìlú kọ̀ọ̀kan, àmọ́ iye gómìnà tó ti sọ mí pé ọdún kẹjọ lòún ṣe lọ yìí, òun ò tí ì ṣe, òun ò tí ì ṣe 60 over 100 tẹ̀ ti ṣe lọ́dún 3. Ìbí iná gómìnà yẹn ti wí.
Ànábì Ádámà wọn ò láàánú ni, wọn ò dá ni, wọ́n yí èèyàn ni. Iṣẹ́ tẹ́ ẹ ṣe gẹ́ tó kẹ́kẹ́ kọ́ sọ fún wọn gbà kò sí. Wọ́n kàn sọ fún yín pé ìjọ ẹ bá yọ̀ǹda rẹ̀, àwọn contest. Iṣẹ́ tẹ́ ẹ ṣe ló ti ṣiṣẹ́ fún yín.
Alhamdulillah.
Ebi sẹ́lẹ̀ yẹn wáyé gbogbo bí tá à ń dé àlọ́ báyìí bẹ̀bẹ̀. Ìtí ẹ̀ ń sọ ni pé kò ní ìdíkẹ́ sọ̀rọ̀ Adélékè mọ́ àbá àbá sí tiẹ̀ Ọlọ́run ó bí alẹ́ yìí. Àsẹ́yìn ni mọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Kádàrá ni. Kádàrá yín ló ti ní bí ó ti rí ni. Téèyàn bá wá gbógun ti kádàrá yín dára rẹ̀ láàmú ni. Birthday gift. Mo fẹ́ fún yín, Excellency. Alladhina yunfiquna fi sarra'i wad darra'i.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والله يحب المحسنين.
60 ọdún àtọdún 6 síìsì méjì tó pàdé dédé ẹni tí ń jẹ baálé lágboolé mi lẹ́dẹ̀ẹ́nù. Kábíyèsí. Dédé ẹni tí ń jẹ baálé tí wọ́n ní ẹmú baálé ilé yín wá tí ó jáde wọn ọmọ ọdún mélòó ni ó ìdàgbà pọ̀. Ọ̀rẹ́ mi kan bẹ tí ń ṣe baálé lágboolé kan lónìí, kò tí wọ́ 60 years. Kò sí èèyàn máa ń bẹ̀ ni òun náà ló kù number one.
الذين ينفقون في السراء والضراء.
Bádéèkì tí mo fẹ́ fún Excellency.
ينفقون في السراء والضراء.
Ó ti wà lọ́dọ̀ yín tẹ́lẹ̀ àbẹ́jẹ́ tó rán yín létí. Bẹ́ẹ̀ tí náwó náà ni ẹ máa ná o.
ينفقون في السراء والضراء.
Olówó má jà kòtò má jà kékeré à ń jẹnu owó ẹ̀ ní tó tó bọ́nu sọ́kàwé. Bẹ́ẹ̀ ọ̀bá ti ṣàánú ọmọ làkejì kò lè ráàánú ọlọ́gbà o.
Allah.
Ẹ ti ṣe dáadáa débi pé àwọn èèyàn mọ bí wọ́n fọ̀rọ̀ yín lé mọ́ ẹ sáàjì àmọ́ wò. Àwọn alágídí ló kù ti bá ipa wàhálà. Àwọn tí wọ́n má gidi wá lọ́tọ̀ wọn, àwọn ló kù tí wọ́n ya pósítà. Wọ́n sì gbàgbé pé báwọn ṣe ya bíbọ̀ obìnrin kádàrá àwọn làwọn ya.
Allah.
Ọ̀rẹ́ nìkan ò ní rí tọ́jà akọ́nàwọ́ ìbànújẹ́ sí i. Ẹni tó débi ilé àkọ́kù tó bá ti yàgbẹ́ bẹ́ẹ̀ ní ti ń sọ ní kò ní kọ́lé láyé.
ينفقون في السراء والضراء.
Ọlọ́run ànábì sọ fẹ́ni tí bá ń ṣe dáadáa tí bá ń náwó fi sàrà
في السراء
nígbà tára dẹ́
والضراء
àti ìgbà tára ọ̀dẹ́.
والكاظمين الغيظ.
Ẹlẹ́kẹta bá dé kì í tí mo fẹ́ fún isa káàbì mi iná lọ́gẹ́ ìlà dandan ní kẹrin tí ó bí inú ẹ máa gbé mi. Ó ti ṣẹlẹ̀ sáwọn tó ṣáájú yìí o.
والكاظمين الغيظ.
Wọ́n fẹ̀gbin lọ ẹ̀ mú mara ni ẹ̀ ilẹ̀ béèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń béèrè ipò àgbà yọ̀rọ̀ ẹ̀ gbé o. Bẹ́ẹ̀ bá ti dàgbà bẹ́ẹ̀ ṣe rẹ̀ wù tẹ́ dàgbà tẹ́ rẹ̀ wù gbogbo Ọ̀ṣun yìí. Ọlọ́run ó fi nǹkan mẹ́ta kún ọ̀rọ̀ yín báyìí. Àkọ́kọ́ ń bẹ̀ orí yín pa tẹ́lẹ̀ yóò tún wá máa pa. Orí gómìnà ó tún máa pa. Ẹlẹ́ẹ̀kejì ojú yín ó máa tè. Ẹlẹ́ẹ̀kẹta ikùn yín ó máa tóbi. Ṣé bá béèrè pé kí ló pa mẹ́tẹ̀ẹ̀ta ẹrù ló tẹ ẹrù tẹ́ ń forí tì ní o. Wọ́n ní ẹ máa forí tì. Ẹ máa forí tì. Bẹ́ẹ̀ ti forí tì bẹ́ẹ̀ lórí ọmọ pa. Ẹ mọ iye dọ́kẹ́tì gbàgbé bẹ́ẹ̀ ti jẹ àárọ̀ nítorí ọ̀rọ̀ lùi. Tẹ́ẹ̀kà wa kò tẹ́yìn yé 3 o'clock ní tí take breakfast. Ẹrù ló tẹ́ ẹrù ni. Ìtì máa jójú àgbà ó jìn ó lọ́pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n máa wò tí ò gbọ́dọ̀ fèsì. Gbogbo tí wọ́n ń ṣe é fún yín wọ́n ẹ̀ máa wò ni o. Bẹ́ẹ̀ tí ń wò ó bẹ́ẹ̀ lójú yín ó máa jìn. Ẹ̀fẹ́ làwọn náà lọ́ọ̀ jì ẹ́ lọ́ọ̀ jì àwọn ìyá lọ́dà ni wọ́n ti ń sẹ́ o.
Àwọn òṣìṣẹ́. على طيور تطير ليلا إلى الملكوت رب العالمين. سلام على الطيور تطير ليلا إلى الملكوت رب العالمين.
Dábàá dábàá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ Ọlọ́run là ń sọ lọ, ẹ̀yin lákejì Ọlọ́run náà lẹ́sìn dé o.
Second in command Ọlọ́run.
Ọlọ́run ló kádàrá àwọn náà wọ́n ti.
Wọ́n ti sọ lọ́jà. Wọ́n ti sọ lọ́jà.
Ó ti dábàá, ó ti dábàá.
Wọ́n ti sọ lọ́jà.
Ọ̀dà yèyé ló ti tó wọn ní ẹ lọ jókòó. Gbogbo ẹ̀ ló ti gbọ́ yẹn, wọ́n lè sọ fáwọn èèyàn, wọ́n ti gbọ́. Ayé ti gbọ́ yàn, ẹ lọ jókòó. Ìyá lọ́jà. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ lọ jókòó, ẹ bá mú ẹ lọ jókòó. Àti gbọ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
والكاظمين الغيظ.
Àti gbọ́, àti gbọ́.
Ẹ má wá, ẹ má wá, ẹ má wá, ẹ má wá, ẹ má wá.
Ẹ má lọ,
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. A ní ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ìwé sàgbàlagbà bá.
Wọ́n ṣe ìyá o.
Wọ́n jẹ́ wọ́n bá àbùkù kọ́ o.
Ẹ má lọ, ẹ má lọ.
Wọ́n ní ẹ má lọ, wọ́n ní ẹ má lọ. Ah. Ah, ah, ah.
Ẹ lọ jókòó bá àwọn ẹ̀fà àwọn ìyálẹ̀, àwọn ìyálà lè àwọn ìyálà lè bẹ̀rù àwọn ìyálà lè bẹ̀rù ẹ̀yìn.
Ẹbẹ̀rin gbé ẹbẹ̀rin gbé lọ jòkó. Ẹ̀yìn dìde. Àwọn second in command.
Àwọn bàbá rówó ẹ̀yìn náà láti tọ́jú ẹ̀ lẹ́nu lọ́dún.
والكاظمين الغيظ.
Ẹ ti dé stéèjì káyé orí yín fín, ẹ máa gbé bínú mi ni o. Tí a bá ní kíní dójú àgbà ó jìn, ní tí wọ́n máa wò ni o. Bẹ́ẹ̀ sẹ́ni tí wọ́n pa pósítà ẹ̀yà ẹ̀ máa wò ni o. Kádàrá wọn ní ẹ̀yà díẹ̀ díẹ̀ o. Bí ìwé yẹn ń ta báńgà ni o, tẹ̀lé díẹ̀ díẹ̀ ní wọ́n parí wọ́wọ́ rẹ̀. Gbogbo ẹni tó bá rí tó dáa tí máa ń fa ya kò fẹ́ dáa láyé yìí o. Ẹ máa wo ni o. Bẹ́ẹ̀ ṣe ń wo òun, bẹ́ẹ̀ ṣe ń wo òun, bẹ́ẹ̀ lójú yẹn máa jìn, àgbà ní jẹ́ bẹ́ẹ̀.
Allah.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá gbọ́ pẹ́lẹ́ ọmọ fòsì sí ohun tí dénú àgbà ó tóbi nu. Gbogbo tẹ́ ẹ bá gbọ́ ẹ lágbájá ṣe báyìí, ẹ gbè mí. Lágbájá mọ̀ kọ̀ǹgá báyìí pa yín, ẹ gbè mí. Ìtẹ́yà fi ga láyé nu. Tẹ́yà bá ti wá ṣe léyìn hàn, kọ́ má fi ọpẹ́ dúdú lẹ̀ fọlọ́. Ẹ̀yin kọ́ lẹ kọ́ Ọlọ́run lọ́kọ́ o. Iṣẹ́ yìí lẹ kọ́ o. Tọ́lọ́ bá fún yín báyìí rò gan pé kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀ ti fẹ́ rí láyé, tẹ́ ẹ bá kọ sẹ́nitọ̀ ẹ̀ lè kọ́ gómìnà o. Ẹ lè kọ́kọ́ pọ̀ tó báyìí o. Ẹ mú kọ iye yẹn tí ń bẹ́ wò tẹ́ pé kí lágbájọ́ fẹ́ràn mi o. Ẹ mọ iye yẹn tí ń bẹ́ lẹ́lẹ́ tẹ́ pé fẹ́ràn yìí o. Fúnra Ọlọ́run lọ́ba ẹ parí bọ́jẹ̀tì yín, ó sì gbélé lọ oníkẹ́ máa lò. Ìdí wa dé bọ́jẹ̀tì mọ́lẹ̀, òní bàbá ìmáàmù ti sọ fún ilé ẹ̀kan kéèyàn má di ọ̀pẹ lù. Ẹ máa dúpẹ́. Ẹ má retí pé gbogbo ẹni tẹ́ ẹ bá ṣe dáadáa fún ìní ó fi yìn ín. Ayé yìí yàn. Ayé yìí yàn. Aláìmoore lọ́mọ ànábì Ádámà. Innal insana li rabbihi.
Lakanudu.
Ọlọ́run kan ti sọ ní mo ti dá yẹn máa lọ ayé ibi náà lẹ́ẹ̀fi sú mi kẹ́yìn. Ẹ sẹlómi lóore yóò rówó bòun ní sébò kan kó dì ní tó dìbò méjì ni. Ẹ tí ò dìbò kan lọ yóò tó wá pèsè tọ́ yẹ wọ́n fún mi nìyí. Lèmi ẹnìkan ń jà sí àárọ̀ yìí. Mo máa ń tọ́pa wọn àti yèyé pọ̀. Nígbà àwọn yèyé ọ̀rọ̀ àkóró pé òní ẹgbẹ́ fún wa ní mò ń ṣe nǹkan fún mi ní àbúrò lórí ibú ni ọ ni. Ṣé tí ẹ ń ṣe fún ọ ṣé ẹ ń ṣe Fèmí? Ní tí ẹ ń ṣe fún ọ ṣé ẹ ń ṣe Fèmí? Ọwọ́ á tún ní wò ṣe nǹkan fún ọ, ṣé kí wọ́n máa gbá lókè sọ̀bọ̀ lé rẹ? Ẹlòmíì ò ní tẹ́lọ́rùn ṣùgbọ́n ẹ máa mú mọ́ra ni o. Bọ́lá Ìgè Ṣàgàrí ti Ṣàgàrí, ó ní the seat is hot but I'm enjoying it. Kò sí gómìnà méjì lọ́sùn o. Kò sí gómìnà méjì lọ́sùn bẹ́ẹ̀ bá kọ́ the executive governor of Ọ̀ṣun State tó bá ní wọ́n lọ fún òní mú yálẹ̀ lómi ọ̀dọ́ yín wọ́n mú ya. Bẹ́ẹ̀ sẹ́ wọ́n á wo àga bó ṣe gbóná tó ẹ̀yìn enjoy rẹ̀ o. Àwa tá a súnmọ́ ẹ̀gá enjoy rẹ̀. À ń sẹ́kún wọ́n máa gbé ẹ̀ o. Àní bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run ti wá parí ọ̀rọ̀ yín sẹ́mi ọmọ ànábì Ádámà. Gbogbo ọmọ ànábì Ádámà ní fẹ́ tí kódà ẹni tí ò rí rí náà fẹ́ tí.
Adé mọ́sálásí kan gbà wá sọ̀rọ̀ fún ọtọ́ wá ní kí ní tí ẹ máa ń lẹ̀ mọ́ ya ẹ̀ kó lọ́ọ̀rì ẹ̀ tó lẹ̀ mọ́ ya mọ́sálásí wọ́n ní ìfẹ́ Adélékè ni àwa náà ní ìjà lẹ̀ mọ́ ya ẹ̀ já máa lẹ̀ mọ́ ya kí wọ́n lè mọ́ tẹ̀lé táǹtì sẹ́yìn wá ní àbọ́lọ́hùn. Tẹ́ ẹ bá ti wá jí láàárọ̀, kẹ́ ẹ dúpẹ́. Tó bá di lọ́sàn-án, kẹ́ ẹ dúpẹ́. Tẹ́ ẹ bá fẹ́ sùn lálẹ́, kẹ́ ẹ dúpẹ́. Kẹ́ ẹ wá máa ṣàdúrà fáwọn tó lè yín pé wọ́n disappoint yín. Tí àwọn tí màmá yín bá disappoint bàbá yín, ọ̀rọ̀ yóò lè báyìí. Ìyá yín yóò disappoint bàbá yín tẹ́ ẹ fi yẹn tó. Gbogbo ọmọ mi tẹ́ ẹ ti mú gbòógì, òun náà fẹ́ jẹ́ èèyàn láyé. Ìyá rẹ̀ yóò ṣe dáadáa sí bàbá rẹ̀. Gómìnà, ẹ tẹ́wọ́. Gómìnà wa Nurudeen Adémọ́lá Adélékè Jackson.
Ìmọ̀lẹ̀.
Ìmọ̀lẹ̀ adúláwọ̀, àfi lé Ọlọ́run lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sáà 67 years. Táàbà wá bí ní May 13 ọdún tí ń bọ̀, 2027, tẹ́ pé 67 years, àwa náà lọ́lọ́run jẹ́ wá.
Àmín.
Ẹ̀yin náà lọ́lọ́run jẹ́ wá bá.
Àmín.
Ká ṣe 28, ká ṣe 29, ká ṣe 30. Tọ́ba tún wá di 31, ẹ̀ńtẹ́ ẹ bá ń do fà fún tó tinú yín wá, tó tinú yín wá, tẹ́ ẹ hand over, ọlọ́run yóò tún lè pè àwẹ́ bíi tó bá wá celebrate ọ̀gá òun.
Àmín.
Mo ti lọ́ọ̀tì ọdún 8 mi lẹ́nu, torí bẹ́ẹ̀ bá parí ọdún 4 yìí, 8 mi àtúnjọ sí ni a ti dé ìpẹ́ ẹja sí lọ́rùn báyìí, àjọṣe 8 mi ni.
يا وإذا في السماء والأرض كلها.
Àbí Ọlọ́run. Gbogbo afáàtà wà ń bì, ẹ jẹ́ ká ka súrà 10 tó gbẹ̀yìn Alukur'an, ká fi ṣe ìdèmọ́lẹ̀ oore fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Mẹ́wẹ̀ẹ̀wá o, àní bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì tábì lórí tàbátí àdá. Nígbà bá fẹ́ ka kúrú wà láò láti bísímìláì sí àṣírí àwọn àgbàlagbà ní tí ọba yí ọ̀nà lọ béèrè. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil.
ألم كيدهم في تدليل.
وأرسل عليهم طيرا أبابيل.
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
لإيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت.
الذي أطعمهم من جوع.
وآمنهم من خوف.
أرأيت الذي يكذب بالدين.
ذلك الذي يعرف اليتيم.
ولا يحض على طعام المسكين.
فويل للمصلين.
الذين هم عن صلاتهم ساهون.
الذين هم يراءون.
ويمنعون الماعون. إنا أعطيناك الكوثر.
فصل لربك وانحر.
إن شانئك
هو الأبتر.
قل يا أيها الكافرون.
لا أعبد ما تعبدون.
ولا أنتم عابدون ما أعبد.
ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد. لكم دينكم ولي دين.
إذا جاء نصر الله والفتح.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا.
Èyí tá a fẹ́ ka ẹ̀ gómìnà, ẹ̀yìn ọwọ́ ní kẹ́ ẹ̀ ká sí ẹ̀yìn ọwọ́. Tá a bá ti wá kà tán, ẹ wà ẹ dà padà sórí tébù, ẹ yí padà káwọn tá yín kanu. Tabbat yada
أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
Lẹ́yìn ìyọ̀ yàwọ̀ yìí àti bàbá wa Olú Àlàbí, gbogbo àwa yòókù àgbà lọ́sàn àwọn dàbẹ́ á dìde. Gómìnà náà jókòó, ẹ wà yí àga yín, ẹ kọjú báyìí, ẹ yí kẹ́ ẹ yí, ẹ yí, ẹ yí. Ọyọ kálukú dìde.
Àwọn bàbá kábíyèsí ẹ̀jòkó látọ̀rọ̀ lọ́ọ̀ ti gbàgbọ́ lábẹ́ yẹn jòkó. Bisimilahi rahman rahim. Amana rasulu bima unzila ilayhi min rabbihi.
والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا وأخطأنا ربنا ولا تحملنا علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين.
Mama jẹ́ wó lulẹ̀ bí ògiri ẹ̀jòkó.
Gómìnà sún.
Mama jẹ́ wó lulẹ̀ bí ògiri.
Ọba Olúwa, ọba tí ó jẹ́ kíkà bá owó. Máma jẹ́ owó lulẹ̀ bí ògiri.
Tàbí. Bàbá wa náà ló mẹ́rú ẹ̀. Wọ́n ìtẹ́ sọ yóò lọ sílé àṣẹ insha Allah.